Tó bá fẹ́ jẹ́ kóbìnrin pọ́n ẹ lé, má fún ní àwọn nǹkan mẹ́ta yìí. Alákọ̀ọ́kọ́ ni pé instant validation. Ẹ o fine, o rẹwà, o ṣe pé kinní kan, ojú rẹ̀ rí bí kinní, ojú rẹ̀ rí bí òdòdó, ó rí bí pẹ́pẹ́ ẹṣin, ó rí bí ẹṣin, ó rí bí ajá, ó rí bí ẹran, ó wá rẹwà, ó dàbí òdòdó inú òjò, ó dàbí pé kinní kan, ṣe pé kinní. Kò ní pọ́n ẹ lé. Ojoojúmọ́, ọdọọdún, ọdọọdún, oṣooṣù, ìṣẹ́jú ìṣẹ́jú, lásìkò lásìkò ló ń gbọ́ làwọn èèyàn ń sọ fún. So ó yàtọ̀ sáwọn ọkùnrin tó kù. Títí gbọ́ báwọn, ó yàtọ̀ sáwọn ọkùnrin tó kù. O ti gbọ́, má sọ mọ́, má sọ pé you look beautiful, you look gorgeous, you look dancing, you look kinní kan. Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. So má máa fún láyè. Sórí time ẹ, gold ni, gold ni time ẹ. O ti gbọ́ báyìí, má kàn máa da time ẹ lẹ̀ anyhow. Ìwọ náà ní nǹkan tó yẹ kó fa ayé ẹ ṣe. Ó wá fi lẹ̀. Àwọn nǹkan tó yẹ kó fa ayé ẹ ṣe, ó fi lẹ̀. Ó wá ń sáré tẹ̀lé obìnrin. Ó wá fi ilé ayé ẹ, ó forí rẹ ro nǹkan kan. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí nígbà míì, tọkùnrin bá tó bá níbi tó ń lọ, so tó create time fún rẹ̀, tí ò create time fún obìnrin, obìnrin yẹn ó máa lọ wá attention yẹn lọ́dọ̀ wèrè míì tí ò lè create time fún ara rẹ̀, but tó lè create time fún obìnrin. Fi wọ́n lẹ̀. Ìgbẹ̀yìn ní dolóko àdá tó dá mọ̀. Tí ó ti yé ṣe bí? Ah, ẹ jẹ́ kó máa gbá tẹ̀lé obìnrin. Ó ti gbọ́ báyìí, jẹ́ ó máa gbá tẹ̀lé ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tí yẹn fẹ́ nìyẹn, má bàa fà á. Lóye jẹ́ pé ìwọ tó wà valuable, tó múṣẹ́ lọ́kùnkúndùn, tó dẹ̀ face nǹkan tó ń ṣe, tó mọ̀ nǹkan tó ń ṣe. Nígbà míì, wà wá rí pé wèrè míì tí ò mọ̀ nǹkan tí tóun fẹ́ fi ilé ayé tòun ṣe, tó wá ní time fún ìyàwó ẹ̀, tó wá ń bá ìyàwó ẹ̀ sùn, ó wá fẹ́ máa bá jà. Ìwọ náà wọ ẹ̀jọ́ sí the same level, wà ó tóbi náà, ó pọ̀. Ọmọ ìyá mi, ò pọ̀. Irú ẹnìyẹn ò ń ṣẹni tó lè máa bá jà, tó lè máa drag anything pẹ̀lú ẹ̀. Ìwọ ní purpose, òun ò ní purpose now. Time ló máa padà tell láàárín ẹ̀yin méjèèjì. Ṣó ti yé báyìí nísìn? So for no reason, ìwọ tó wà valuable tàbí tó ní purpose, tó ní goal, tó ní aim in life, má máa bá wèrè míì tó yẹ pé kò ráyè, tó wá di ajá obìnrin tí wọ́n ń tẹ̀tẹ̀ lóbìnrin gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ bí wèrè. Má bàjà, má bá fa anything nítorí ajá tó ń tẹ̀lé. Àìwọ, ìwọ èèyàn, ajá tó yẹ tí tó fọwọ́ ara rẹ̀ rà. Ajá yẹn wá ń tẹ̀lé ẹlòmíì. Ṣó ti yé nísìnyí báyìí? Ó wá fẹ́ máa bá ajá jà. Fajá àtẹnìyẹn lẹ̀ náà. Àà, fajá lẹ̀, torí kò sí bó ṣe lè súnmọ́lẹ̀, bó bá súnmọ́lẹ̀ lásòjù yóò gé ẹ jẹ, fílẹ̀. Ṣó ti yé nísìnyí báyìí? Ìwọ tó ní purpose fún ìgbésí ayé ẹ, face purpose ẹ náà. Ṣó rí reason ni pé tó bá fi time ẹ lẹ̀ tó tẹ̀lé obìnrin yìí, tí ò fi ilé ayé ẹ ṣe nǹkan kan tó nítumọ̀, tó bá yá tọmọbìnrin ẹ bá padà fi ẹ́ lẹ̀, you will be left with nothing. So ìwọ ló máa tún padà lose, wàá lose ẹ̀, wàá tún lose àwọn nǹkan tí ó yẹ kó fa ayé ẹ ṣe tí wàá fi gain, wàá tún lose ẹ̀. So wàá wá lose ọ̀nà méjì. At the end of the day, ẹni tí ò tiẹ̀ gbà, torí ẹni tí ò ní time fún ara ẹ̀ yẹn náà yóò ṣe tiẹ̀ náà fún. Ṣé obìnrin ni? Yóò ṣe tiẹ̀ náà fún. Because later tó bá sọ pé ẹ ṣé owó lòun fẹ́ máa jẹ ni, ṣé owó lòun fẹ́ máa jẹ ni, ẹ ṣé ìṣẹ́ ló fẹ́ máa jẹ níbi tó ń lọ? Ṣé ìṣẹ́ ló fẹ́ máa jẹ? Àbí ẹni tí ò ráyè ara rẹ̀, tí ò ní time fáwọn nǹkan mi tó yẹ pé obìnrin ló ní time fún. Ṣé o lè ní time fún obìnrin kan máa fún ẹ lówó oṣù? Àbò lè ní time fún obìnrin kó máa bọ́ sákàǹtì ẹ̀? Fi wọ́n lẹ̀. Ah, fi wọ́n lẹ̀. Ṣó ti gbọ́ báyìí? So má wulẹ̀ sáré tẹ́lẹ̀, má bọ́kùnrin kankan jà nítorí ọmọ kan tí ò ní rònú, tí ò dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ fi ilé ayé ẹ̀ ṣe, àtẹlòmíì náà tó lọ bá tẹ́ pọ̀ náà mọ̀ nǹkan tó fẹ́ fi ilé ayé ẹ̀ ṣe. Fi wọ́n lẹ̀, má bá wọn drag anything. Ó ti yé báyìí nísìnyí, yóò ṣe tiẹ̀ náà fún. Because tó bá ṣàyà, tó bá yẹ pé bí ọmọbìnrin yẹn ló bá ṣiṣẹ́, tí bọ̀bọ́ yẹn ò ṣiṣẹ́ bọ̀ tó ní time fún, tó bá yá tó bá bọ́ fún bíi 2 weeks náà, yóò padà change ẹ̀ fún pé kó lọ ṣiṣẹ́.
So tí ẹ̀rọ bá tún ti bọ́ sí ìgboro, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, yóò sọ pé kò tún ní time fún ọmọ, yóò tún bọ́ sí ibòmí. Alájá lèèyàn. À sọ fún ẹ pájá ni, o rò pé eré eré là ń bẹ́ẹ̀ sọ ni. Ah, wo nǹkan tó ń pè lájá nu. Só ti yé báyìí nísìnyí? Ìwọ ló ní time fún rẹ, ó bọ́ síta, ó lọ wẹ́lòmíì tí ó tó ní time fún. Tó bá yá náà, á ní kẹ́ni náà lọ padà lọ wá. Tẹ́ni náà bá wá ṣe, yóò tún create time. Time yẹn náà tẹ́ni ò bá ní, á tún bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Street ló wà, fi ọmọ street lẹ̀. Ọmọ tó bá ṣe tán ìyàwó, èèwọ̀n èé force ẹ̀wọ́ gan máa ti mọ̀. Ó ti yé báyìí nísìnyí. Ọmọ ìyá mi, má gọra ẹ, má gọra ẹ, à ń ṣí ẹ lójú, má sùn mọ́. Ah, àní ó má sùn. Ah, oh, I go lie for you. Ah, nìkan mi ni pé má fún obìnrin more than what she deserves. Ṣé ó ti yé báyìí? Má fún nǹkan tí ó bá ti deserve ni kó o fún, especially nǹkan tó o bá mọ̀ pé ọmọbìnrin yẹn bá lè fún ẹ ní kíwọ náà fún. Ọmọbìnrin tó lè rán ẹ lọ léèwé, ìwọ wá rán lọ léèwé, ṣé ó ti gọ̀ ni? Ọmọbìnrin tó lè ra mọ́tò fún ẹ, ìwọ wá ra mọ́tò fún, ṣé ó ti gọ̀ ni? Ọmọbìnrin tó lè kọ́lé fún ẹ, ìwọ wá ń kọ́lé fún, ṣé ó ti gọ̀ ni? Ọmọbìnrin tó lè sanwó ọ̀kadà ẹ, àlọ àtàbọ̀, ó wá sanwó ọ̀kadà rẹ̀, ṣé ó ti gọ̀ ni? Ẹ ọmọbìnrin yìí ò ní value ẹ̀. Ó ayé, ó kà mí lára sá. Ṣé o ti yé báyìí nísìnyí báyìí? Nǹkan tí ọmọbìnrin ò bá lè fún ẹ, nǹkan tí ọmọbìnrin ò bá lè fún ẹ, ìwọ náà máa fún. Tó ti yé báyìí? Ṣé o rí ọmọ aná ọmọ náà, aná àwọn ọmọ tó jẹ́ pé wọ́n fara jọlẹ̀ gan, tó ń ṣiṣẹ́ tí wọ́n wo ẹnu anybody. Ó ti yé? A ní wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n àwọn gan rorí gan jọ ọkùnrin lọ. Àwọn gan rorí gan jọ ọkùnrin lọ. Ọlọ́run, yàtọ̀ sáwọn ọmọ tó jẹ́ pé wọ́n wúlò fún kankan, wọ́n wúlò fún anything. Eh? Eh? What will you bring to the table? I am the table. Sọmọnu, sọmọnu, ìyẹn ló wá ń fẹ́. Ààyè kò ní pọ́n ẹ lé. Àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn nǹkan yìí tí àwọn nǹkan mẹ́ta tí mo kà yìí kò ní jẹ́ kí ọmọbìnrin pọ́n ẹ lé, kò ní pọ́n ẹ lé, gbàgbé ẹ̀. Tó ti gbọ́, so sọ pé ó ti lọ. So àwa tí ń ṣe lójú báyìí, ọ̀gbẹ́mi tẹ kó tètè lajú jára ẹ, só ti yé nsìn ẹ́ Dre bàbá.